Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 7 oṣù kẹsàn-án ọdún 2022. Ìròyìn àpapọ̀ náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn ọ̀hún fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àwọn kókó léyìí tó wà nínú rẹ̀. Lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìyanṣẹ́lódì àjọ ASUU, ìjọba àpapọ̀ ti ṣetán báyìí láti jókòó wo ọ̀rọ̀ léyìí tó ní ṣe pẹ̀lú kò síṣẹ́ kò sówó. Bákan náà, nínú ìròyìn míì, àwọn ọlọ́pàá kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti fọwọ́ òfin gbé dókítà tó jẹ́ ayédèrú kan. Nínú ìròyìn míì, àwọn agbébọn ti yìnbọn pa ọlọ́pàá kan léyìí tó ń lọ lójúnà ìpínlẹ̀ Èkó. Bákan náà, nínú ìròyìn míì, a gbọ́ wípé àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ti pa èèyàn mẹ́ta nínú ìkọlù kan léyìí tó ṣe, tí iléeṣẹ́ ọlọ́pàá sì ráwọ́ tó 30 nínú wọn. Nínú ìròyìn ààrẹ ìdárayá, agbábọ́ọ̀lù Balógun ti pé Lacazette gan-an ni ó gba òun dámọ̀ràn láti tètè darapọ̀ mọ́ ikọ̀ Reims báyìí. Nínú ìròyìn ààrẹ ìdárayá míì, agbábọ́ọ̀lù Osimhen ni yóò máa wà nílẹ̀ báyìí láti gbá bọ́ọ̀lù, Spalletti ló wí bẹ́ẹ̀. Láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀ o. Bákan náà, lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like òun náà, ẹ share rẹ̀, bẹ́ẹ̀ ẹ tún fèròǹgbà yín síbẹ̀ o. Bákan náà, lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22, ẹ like òun náà, ẹ share rẹ̀, ẹ tún fèròǹgbà yín síbẹ̀. Ẹ má gbàgbé wípé nọ́mbà kan lọ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín, ẹ kọ sílẹ̀, ẹ tẹ̀ sórí aago yín, ẹ gbìyànjú láti pè wá, ẹ rí i pé rere gan lolúwa. Ìròyìn ọ̀hún rèé o lẹ́kùnrẹ́rẹ́. Lórí ìyanṣẹ́lódì tí àjọ ASUU, ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè yìí ti ṣetán báyìí láti jókòó bẹ̀rẹ̀ sí ní máa wo ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú kò sówó kò síṣẹ́ o. Ìròyìn ṣe àfihàn wípé ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbé ikọ̀ kankan lẹ̀ báyìí, ìyẹn ikọ̀ kan lẹ́yìn tí yóò máa jókòó rí sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú kò síṣẹ́ kò sówó lẹ́yìn tí wọ́n gbé kalẹ̀ fún àjọ ASUU, lẹ́yìn ìgbà tí àjọ ọ̀hún ti bẹ̀rẹ̀ sí ní yanṣẹ́lódì láti ọjọ́ 14 oṣù kejì ọdún tí a wà yìí. Ọ̀rọ̀ náà ló jáde láti ẹnu ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ lẹ́yìn tó ń rí sí ètò ẹ̀kọ́ nílẹ̀ yìí, ìyẹn Ben Gong, wípé lẹ́yìn ìgbà tí mínísítà lẹ́yìn tó jẹ́ ti mínísítà fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò, ìyẹn Àdàmú Àdàmú, ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn gíwá tòun ti igbákejì gíwá lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ nílẹ̀ yìí àtàwọn gíwá fáfitì nílẹ̀ yìí, ló ti jẹ́ wípé wọ́n ti jókòó báyìí láti rí wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìyanṣẹ́lódì lẹ́yìn tó ń lọ fún dídí oṣù bíi 7 ó tẹnubò pátápátá. Ó ti wájú báyìí wípé wọ́n ti gbìyànjú láti gbé ikọ̀ kan kalẹ̀ lẹ́yìn tí yóò jókòó rí sí bí wọn yóò ti ṣe ṣe àfikún sí owó oṣù àwọn òṣìṣẹ́ lẹ́yìn tó jẹ́ ti fáfitì fáfitì lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Onípelọ́lọ́ báyìí ńkọ́, ìjọba àpapọ̀ ti ṣetán láti rí wípé wọ́n gbìyànjú láti gbé ohun tó ní ṣe pẹ̀lú kò síṣẹ́ kò sówó tì sẹ́gbẹ̀ẹ́ kan. Nínú ìròyìn míì, iléeṣẹ́ ọlọ́pàá lè tó ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun ti ráwọ́ tó arákùnrin kan tí a mọ̀ sí Abbas Adio lórí bí ó ti ṣe pa ẹnìkan. Ìròyìn ti ṣe àfihàn wípé ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá, ìyẹn Yẹmisí Ọ̀pálọ́lá, ti sọ̀rọ̀ síta wípé ṣẹ̀rí arákùnrin ọ̀hún, òun gan ní ojú ọmọdúnkùnrin lẹ́yìn tó jẹ́ ọjọ́ orí rẹ̀ ojú bíi ọmọ ọdún 36 lọ, ìyẹn Àdìó ọ̀hún, tó sì sọ wípé òun jẹ́ dókítà, ṣùgbọ́n tó jẹ́ pé dókítà rí tó jẹ́ ló jẹ́ dókítà ayédèrú. Wọ́n tẹ̀wájú nínú ìròyìn wípé Àdìó sọ wípé òun jẹ́ dókítà lẹ́yìn tí òun ṣiṣẹ́ ní ilé ìwòsàn ti ìjọba kan lẹ́yìn tó jẹ́ ti ìpínlẹ̀ Kwara o. Àgbọ́ wípé ó ṣàdédé parákùnrin kan lẹ́yìn tó jẹ́ awakọ̀ lẹ́yìn tó jẹ́ wípé wọ́n ń lọ sójúnà Benin ni. Àgbọ́ nínú ìròyìn Léyìí tí Ọ̀pálọ́lá fi léde wípé àwọn gba ìròyìn kan àti ìpè kan wípé níṣe ni arákùnrin ọ̀hún tó jẹ́ Àdìó ọ̀hún ti jí mọ́tò kan gbé, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní wá mọ́tò ọ̀hún lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n pé láti ìpínlẹ̀ Èdó ni àwọn ti gba ìpè náà, tí àwọn sì da àwọn tó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò síta láti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́. Wọ́n pé lẹ́yìn rẹ̀yìn àwọn rí mọ́tò ọ̀hún ní agbègbè kan tí a mọ̀ sí Èjìgbò ní Ògbómọ̀ṣọ́. Wọ́n pé lẹ́sẹ̀kẹsẹ̀ ni àwọn sì ti fi ọwọ́ òfin mú arákùnrin náà. Wọ́n ní pé lọ́wọ́lọ́wọ́ báyìí ń kọ́, àṣírí ti tú wípé arákùnrin ọ̀hún yẹn Àdìó ni ó di ọ̀rẹ́ pẹ̀lú arákùnrin léyìí tí ó pa tó ń jẹ́ Emmanuel Òyìnbó. Wọ́n pe Òyìnbó ọ̀hún ni ó ṣàdédé gbé arákùnrin Àdìó ọ̀hún lọ sí ìrìn àjò kan léyìí tó pé lẹ́yìn rẹ̀yìn wọ́n padà di ọ̀rẹ́. Ìròyìn ṣàlàyé sí wípé lẹ́yìn rẹ̀yìn àwọn méjèèjì pera wọn, tó jẹ́ wípé Àdìó náà fi ń sọ fún Emmanuel wípé ńṣe ni òun fẹ́ ta ọkọ̀ òun kan, tó sì ta ọkọ̀ náà ní owó tó tó ₦1.4 million. Wọ́n ní pé lẹ́yìn rẹ̀yìn níṣe ni Àdìó ọ̀hún padà tán Emmanuel náà wọnú igbó kan lọ, tó sì padà pa á. Wọ́n ní pé lẹ́yìn rẹ̀yìn báyìí wípé ọwọ́ ti tẹ Àdìó náà, tó sì ti ń kà bòròbòrò báyìí ní àgọ́ ọlọ́pàá o. Nínú ìròyìn míì, àwọn ẹbí kan léyìí tó jẹ́ ti ọlọ́pàá kan tí a mọ̀ sí Victor Nwadinachi, léyìí tí àwọn agbébọn ti pa báyìí sí agbègbè kan nígbà tí ó ń bọ̀ ní ìpínlẹ̀ Èkó, ní a gbọ́ wípé wọ́n ti wà nínú ìpayín keke tòun ẹkún báyìí látàrí ikú náà. A gbọ́ wípé ọ̀gá ọlọ́pàá ọ̀hún ni ó jẹ́ assistant superintendent, tó sì tún jẹ́ orúkọ rẹ̀ sì ń jẹ́ Victor Nwadinachi, tó jẹ́ wípé wọ́n ti padà dẹ́mi ẹ̀ légbodò báyìí lẹ́yìn ìgbà tí ó wá fẹ́ gba bébà kan lẹ́yìn tí yóò ṣe àfihàn wípé iléeṣẹ́ ọlọ́pàá ti gbé láti ìpínlẹ̀ Èkó padà lọ sí ìpínlẹ̀ kan. A gbọ́ nínú ìròyìn lẹ́yìn tí wọ́n fi léde wípé àwọn ẹbí ọ̀hún ni wọ́n ti wà nínú ìbànújẹ́ ọkàn báyìí lẹ́yìn ìgbà tó ń gbọ́ wípé ọmọ wọn ni wọ́n ti pa báyìí. Wọ́n pé ní àkókò lẹ́yìn tó ń lọ sí ìpínlẹ̀ Èkó ní ọkọ̀ wọn ṣàdédé pàdé àwọn tí ó jẹ́ oníjàmbá ibi ọ̀hún, ìyẹn tí wọ́n sì tún jẹ́ àgbésùmọ̀mí lọ́nà. Wọ́n pé ojúnà Ọ̀ṣun Wékèrè ni wọ́n ti pàdé wọn, tí àwọn agbébọn ọ̀hún sì ní pé kí wọ́n bọ́lẹ̀ lẹ́yìn rẹ̀yìn, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní máa yẹ káàdì ìdánimọ̀ gbogbo wọn wò. Wọ́n pé lẹ́yìn rẹ̀yìn wọ́n mọ̀ wípé ọlọ́pàá ni arákùnrin náà, tí wọ́n sì yìnbọn fún lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n pé ẹni tó wá jẹ́ awakọ̀ ọ̀hún ni ó ti kọ̀ báyìí láti tètè sọ fún ìjọba tó ń ti iléeṣẹ́ ọlọ́pàá wípé ìhun báyìí ló ṣẹlẹ̀. Wọ́n pé kódà lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn tí wọ́n jọ wọ ọkọ̀ ti fìdí rẹ̀ múlẹ̀ wípé ọlọ́pàá ọ̀hún ni wọ́n yìnbọn fún lójú náà ní ìgbà tí àwọn lọ sí Èkó. Ìròyìn wá ṣe àlàyé síwájú sí pé ẹni tí ń ṣe ọ̀gá àgbà ọlọ́pàá tó ń ti agbẹnusọ, ìyẹn SP Godfrey Ogbonna náà ti sọ wípé àwọn ò tí ì gbọ́ nǹkan kan lórí irúfẹ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀ o. Ẹni tó tún wá jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ míì, òun náà ti fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé lóòótọ́ àwọn ò tí ì gbọ́ nǹkan kan ní ìpínlẹ̀ àwọn lórí ọ̀rọ̀ náà. Nínú ìròyìn míì, àwọn ọmọlẹ́gbẹ́ òkùnkùn ti pa èèyàn mẹ́ta ní ìpínlẹ̀ kan lẹ́yìn tí àwọn ọlọ́pàá ti fi ọwọ́ òfin mú wọn. A gbọ́ wípé ní ìpínlẹ̀ Benue ní wàhálà tó ń ti ìdààmú wáyé níbẹ̀ lẹ́yìn tí àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ṣàdédé ṣe ìkọlù sí àwọn kan ní ìtọ́jú wípé ẹ̀mí èèyàn bíi mẹ́ta sì bọ́ sí i. Ìròyìn ṣe àlàyé síwájú sí wípé lọ́wọ́lọ́wọ́ báyìí iléeṣẹ́ ọlọ́pàá náà ti ta kàngbọ̀n báyìí láti rí wípé wọ́n mú èèyàn bíi 30 lẹ́yìn tí wọ́n jẹ́ ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn. Wọ́n pé wàhálà ló ṣẹ̀ náà ló ṣẹ̀ ní agbègbè kan lẹ́yìn tó ń bẹ ní ìjọba ìpínlẹ̀ Gboko ní ìpínlẹ̀ Benue ọ̀hún o. Ìròyìn ṣe àlàyé wípé wàhálà náà ti ṣe máa ṣẹlẹ̀ ní agbègbè náà lẹ́yìn tó jẹ́ wípé àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn máa ń sábà ṣe wàhálà ṣe ìkọlù síbẹ̀ o. Wọ́n pé yàtọ̀ sí ẹ̀mí mẹ́ta lẹ́yìn tó sọnù náà, wọ́n pé ọ̀pọ̀lọpọ̀ ohun ìní àwọn èèyàn lẹ́yìn tó jẹ́ ti ìjọba ìbílẹ̀ náà òun ló sọnù. Ẹnìkan tí ó jẹ́ ọ̀gá àgbà tó ń ti alága fún ìjọba ìbílẹ̀ lẹ́yìn tó ń bẹ ní ìpínlẹ̀ náà, ìyẹn Isaac Hilton náà fi fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé látàrí káwọn rí wípé àlàáfíà lè jọba ní ìgbà tí wàhálà náà ṣẹ̀ ló jẹ́ wípé àwọn tètè pé àwọn ọlọ́pàá láti tètè wá gbé ìgbésẹ̀ kí wọ́n lè rí pé wàhálà tí wọ́n ti dààmú lẹ́yìn tí àwọn ọmọlẹ́gbẹ̀ òkùnkùn ń fà náà ó wá sílẹ̀ pátápátá o. Wọ́n ní pé lẹ́yìn rẹ̀yìn wípé láti jọ́ Sátidé tí dijọ́ Sunday ní wàhálà náà fi ṣe o.
Tó sì jẹ́ wípé èèyàn bíi mẹ́ta ló padà sọ ẹ̀mí nù. Àwọn ìwà tẹ̀wájú báyìí wípé ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, ìyẹn Catherine Anene, ti fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé lóòótọ́ ni àwọn ti ráwọ́ tó àwọn bíi ọmọ gbẹ́lẹ́gbẹ́ òkùnkùn kan léyìí tó tó 30 níye ní ìjọba ìbílẹ̀ kan tí a mọ̀ sí Gboko, ló jẹ́ wípé lọ́ọ́lọ́ọ́ báyìí wọ́n ti ń ká bòròbòrò tí àwọn sì ṣetán láti kó wọn lọ síbi tó tó. Nínú ìròyìn aré ìdárayá, agbábọ́ọ̀lù Balógun ti sọ̀rọ̀ léde báyìí wípé agbábọ́ọ̀lù Lacazette òun gan ni ó bá òun sọ̀rọ̀ láti lọ sínú ikọ̀ Reims. Agbábọ́ọ̀lù ọ̀hún, ìyẹn Fọlárìn Balógun, léyìí tó tún jẹ́ agbábọ́ọ̀lù tó tún jẹ́ ọmọ Nàìjíríà, ló ti fọ̀rọ̀ léde báyìí wípé agbábọ́ọ̀lù tí a mọ̀ sí Alexander Lacazette òun gan ni ó sọ fún òun báyìí wípé yóò dáa fún òun láti lọ sínú ikọ̀ èyí tí òun wà báyìí, ìyẹn Reims o. Lacazette ọ̀hún ni a gbọ́ wípé ìyún fi ikọ̀ ti Gunners sílẹ̀, tó sì jẹ́ wípé ó padà lọ sí inú ikọ̀ kan tí a mọ̀ sí Lyon o. A gbọ́ wípé Balógun ọ̀hún òun náà ti lọ sínú ikọ̀ kan tí a mọ̀ sí Reims báyìí. Lọ́wọ́ kan náà, ìròyìn ṣàlàyé síwájú sí wípé Balógun ọ̀hún ni ó ti wọnú ikọ̀ Reims ọ̀hún, tó sì ti ń ṣe dáadáa, tó sì ń ta kọ̀ǹgbọ̀n báyìí dáadáa. Balógun ọ̀hún wá ń gbóríyìn báyìí fún agbábọ́ọ̀lù Lacazette ọ̀hún látàrí bí ó ti ṣe bá òun sọ̀rọ̀ tóun sì ti gbọ́ sí lẹ́nu. Ó pé yóò wù òun kó jẹ́ pé agbábọ́ọ̀lù ọ̀hún yóò sì tún máa ṣe ìrànwọ́ fún òun bó ti ṣe ń ṣe sí látẹ̀yìnwá. Nínú ìròyìn aré ìdárayá míì, agbábọ́ọ̀lù Osimhen yóò wà báyìí ní orí pápá, Spalletti ló wí bẹ́ẹ̀ o. Agbábọ́ọ̀lù ẹni tí ń ṣe ọ̀gá àgbà tó ń ti akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Napoli ló ti fọ̀rọ̀ léde báyìí wípé agbábọ́ọ̀lù Victor Osimhen ni ó ṣeé ṣe báyìí kó jẹ́ pé yóò wà lórí pápá lórí látàrí ààrẹ kan léyìí tí wọn yóò gbá pẹ̀lú ikọ̀ Liverpool. Ó tẹ̀wájú pé báyìí wípé ikọ̀ àwọn tí ń jókòó láti ronú bóyá yóò ṣeé ṣe kí àwọn gbé Osimhen ọ̀hún wá sórí pápá o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, agbábọ́ọ̀lù Osimhen ọ̀hún òun ni ó ti ní ló ti ní ohun tí wọ́n ń pè ní ohun tó ní ṣe pẹ̀lú ẹsẹ̀ kan tó jẹ́ wípé ó ti wà ní hílàhílo ọ̀hún lẹ́yìn ìgbà tó jẹ́ pé ó ṣèṣe o. Àgbọ́ pé lọ́wọ́lọ́wọ́ báyìí ńkọ́ wípé ikọ̀ ọ̀hún ṣì ń wò bóyá ó ṣeé ṣe kí àwọn gbé lọ sórí pápá. Wọ́n pé lóòótọ́ ni àwọn ti kọ́ bẹ́ẹ̀ sì rèé ní ìgbà táwọn yòókù ń kọ́ bí wọ́n ṣe ń gbá bọ́ọ̀lù. Wọ́n pé òun náà gbìyànjú, ṣùgbọ́n àwọn dókítà ti wé pé kò ṣeé ṣe fún un láti tètè lọ sórí pápá lẹ́sẹ̀kẹsẹ̀ o. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn sì ń wo ẹsẹ̀ rẹ̀ bóyá yóò ṣeé ṣe fún un láti wá sórí pápá. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ tún fi èròǹgbà yín síbẹ̀. Bákan náà lórí ti Facebook wa, ẹ láǹfààní láti tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like òun náà, ẹ share rẹ̀, bẹ́ẹ̀ ẹ tún fi èròǹgbà yín síbẹ̀. Ẹ má gbàgbé pé lórí ti Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22, ẹ like òun náà, ẹ share rẹ̀, bẹ́ẹ̀ ẹ tún fi èròǹgbà yín síbẹ̀. Ẹ má gbàgbé ńkọ́ wípé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ ìyẹn ló ń jẹ̀lẹ̀ ń kẹ́lẹ́ ju ẹ̀rọ amóhùnmáwòrán yìí lọ́wọ́ sàlẹ̀. Ẹ kọ sílẹ̀ o, ẹ tẹ̀ sórí aago yẹn, pè wá yàrá ìpolówó ọjà máa láǹfààní láti máa já sí i. Ṣùgbọ́n kí n tó máa lọ, ẹgbọ́n àwọn kókó lè tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Àjọ ASUU, lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àjọ ASUU, ìjọba àpapọ̀ ti tán báyìí láti jókòó wo ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú kò sí iṣẹ́ kò sówó. Bákan náà, iléeṣẹ́ ọlọ́pàá léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun ti fi ọwọ́ òfin mú dókítà kan léyìí tó jẹ́ ayédèrú. Bákan náà, nínú ìròyìn aré ìdárayá, ó ṣeé ṣe kí agbábọ́ọ̀lù Osimhen wá sórí pápá báyìí, Spalletti ló wí bẹ́ẹ̀ o. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Tí dìgbà míì tá a tún máa fi tó ń tayọ̀ pàdé, ire o.